Pẹ̀lú kòtò ọ̀run bàbá Yéwándé pẹ̀lú eégún jìnnà ṣọmọ búrọ́kì bọ̀tù tó máa ń fọgọ́ lórúkọ ṣé bí tiwa kéré lágbélé fújì ni àgbẹ̀yẹ fíìmù ló ti lé lọ ẹ̀yìn tiwa. Èmi ni bí tí kò mọ̀ lójú ayẹyẹ nìbàdàn tiwa. Ìbàdàn máa jẹ́ máa jà bá mi kára wájú rẹ̀ ní ìlú ètò ìyá tẹ̀lé ló máa ń lu ìdílé lọ́dọ̀dọ̀ kan lójú òun ìwọ̀nba alájọ Òṣùpá Sáyìdì ìdájí kókò ayẹyẹ nìkan tiwa ní ọ̀fọ̀ gẹ̀dẹ̀ para. Àdúgbò aláìndé bàbá mi Barrister o, Òṣùpá Sáyìdì ọmọlé lánìgbà Àkàndé àbájá lárúurú nìbàdàn ilé lábẹ́dẹ̀ ayẹyẹ láàásì wa kò sẹ́ni tí ó mọ̀ pọ̀ ọmọ Ìbàdàn.
Nígbà tí mo gbàgbọ́ tí mo bá tó kọrin àgbà ọwọ́ ní ayẹyẹ àgbà olóbìnrin ìyá ọmọ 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 ìyá tó mọ̀ ṣe ìyá tó mọ̀ ṣe mo ṣe ìníṣẹ́ ayé fẹ́ tiẹ̀ ṣùgbọ́n. Ọmọ ìjọba.
Gbogbo ọmọ Ìbàdàn ẹgbẹ́ kí ní ṣó ṣóòṣì ọ̀nà ní ìlú wa Ìbàdàn nílé Olúyọ̀lé nìkan ní ìlú tó gbàjòjì tó gbó ní ilé àtàlejò torí bó tóbi débi pé àfa ìgbára ẹgbẹ́sà tó ń dá nílùú Ìbàdàn wọ́n ní pọ́nmọ́ lẹ́nìkan láyé gbà ibi gbogbo Mr. Bàfẹ́ ló gbà lágbára àwọn ọmọ Ìbàdàn yìí, ọkùnrin pẹ̀lú obìnrin, ọmọdé pẹ̀lú àgbà o, káṣíra wa ní ọ̀kan ọ̀kan lóṣooṣù ọwọ́ Alábí tó fi ń gbálẹ̀ mọ́. Ìbàdàn mèsì ọ̀rọ̀ náà ṣe láwọn mèsì ọ̀gọ́. Ìbàdàn májà májà fún ọ̀lẹ́bí. Ìbàdàn tí èlé sọ̀rọ̀ ojú ló rọ̀. Tálábọ́sọ́gbọ́n bá sì dé lólúbàdàn tíá. Yóò sọ́ọ̀dù Ìbàdàn ò lè bára rọ. Gbogbo ọmọ Ìbàdàn.
Ọ̀pọ̀ lọ́la yẹ bó ń ṣe é.
Ẹ̀yin tèmi, ẹ sọ fún wọn. Sáré nílé Olúyọ̀lé onírìísù tá a wà yìí. Ẹ sọ fún wọn pé ọba orílọ́lá ń dírí èmi ń bẹ. Bọ́sọ̀ nípa lórí tó ta Òṣùpá jáde. Táyé ń gbọ́ tó lámì ìlàka. Wọ́n ní ronú sí i kátó kàmí òkòròdò ọba wọ́n sọ pé òun wà ńlá. Tálẹ́ni tó sọ pé Òṣùpá ò lọ́mọ táyé ń gbọ́. Àṣì ọ̀rọ̀ bóyá onítọ̀ ò bá gbáyé. Tó bá ń gbáyé á ti rí ògòrú tiwa. Àlùmọ́tòrin ní ọ̀la nínú eléré. Thank you.
Sọ́sásìlà. Sọ́sá.
Ọmọ tẹ́lẹ̀ bá nà mí o. Sáré pàmò tẹ́lẹ̀ bá nà mí o. Ẹ̀yin tí wá wọn lọmọ tẹ́lẹ̀ bá bí ẹyẹ sọ ni yóò máa jọ. Èmi lọmọ Òṣùpá tí mo tún jọ Òṣùpá. Àwùjọ rárá níbi kárórí máa ní. Kárórí kọrin káyé máa kọ̀kọ̀ kùkọ. Káwá kọrin gidi láwùjọ èèyàn gidi. Orin tó máa wúlò tí kan bá ṣe èèyàn kan. Sáré bí wáàsí tó máa máa ra. Mo lọ́jọ́ wo náà ni ẹ̀yin tó kún pa ẹ wo ọjọ́ wo la bá kàrà sákàrà ń bímọ. Fáwọn alámọ̀kan tó lákọrin bú pàṣọ lólo lára mi níwájú ọ̀gá ńlá. Mi ò lè ṣàgbàmọ́ lẹ́nìí fi kọrin bó ṣùpá. Torí mo mọ̀ pé táwọn méjèèjì dààmú. Ìbò tó gbámú lágbólé fújì o. Ṣé bí Alábí Pasuma lọ̀gá ńlá? Ẹ wo Mr Fuji ló fòṣùpá jọba. Ọ̀gá ńlá fún gbogbo ní fújì o. Kí mo fẹ́ jẹ́ yóò ti máa kọrin bú wọn o. Èmi tí lè dẹ́mọ bí Pasuma ṣe dẹ́mọ. Mi ò lè kọrin bí Sáyídì ṣe kọrin. Ṣùgbọ́n mo dátọ́ níbi ká pèdè gidi. Òṣùpá Sáyídì pẹ̀lú Pasuma o. Bàbá náà já Fẹ́mi Mẹ̀sáyà o. Gbogbo alábòsí àìlọ́wọ́ nǹkan mìíràn sọ. Mo mọ kẹ́rin kọ́ ọmọ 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 bí Paso nínú olórí fújì o. Àná lóṣùpá sáré dán pápá. Bàbá sí ló ọba láṣàkáṣà mi. Wọ́n dàbí Bàrúsá ti kọ́lọ́dà ní forúkọ wọn. Àwọn tó jáde látara àwọn sàbòdì. Ìmísí ọ̀nà ṣe fi wé ti sábà. Ẹlẹ́dìí mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé. Ọmọ tẹ́lẹ̀ bá rẹ̀ mi o. Sáré pàmò tẹ́lẹ̀ bá rẹ̀ mi o. Ẹ̀yin tí wá wọn lọ́mọ tẹ́lẹ̀ bá bí ẹ̀yà sani yóò máa jọ. Èmi lọmọ Òṣùpá tí mo tún jọ Òṣùpá. Àwùjọ rárá níbi kárórí máa ní. Kárórí kọrin káyé máa kọ̀kọ̀ kùkọ̀. Káwá kọrin gidi láwùjọ èèyàn gidi.
Orin tó máa wúlò tí kò bá ṣe èèyàn kan sáré bí wáàsí tó máa máa ra. Mo lọ́jọ́ wo náà ni ẹ̀yin tó mú bá ẹ wo ọjọ́ wo la bá kàrà bá kàrà ń bímọ. Táwọn ọlọ́mọ kan sálà kọrin bú pàṣọ. Mélòó lára mi níwájú ọ̀gá ńlá? Mi ò lè ṣàgbàmọ́ lẹ́mìí fi kọrin bó ṣùpá. Torí mo mọ̀ pé táwọn méjèèjì gbà mú. Ìbò tán dámú lágbólé fújì o. Ṣé bí Alábí Pasuma lọ̀gá ńlá? Ẹ wo Mr. Fuji ló fòṣù bájọba. Ọba ńlá fún gbogbo ní fújì o. Kí mo fẹ́ jẹ yóò ti máa kọrin fún wọn o. Èmi ti lè dẹ́mọ bí Pasuma ṣe dẹ́mọ. Mi ò lè kọrin bí Saheed ṣe kọrin. Ṣùgbọ́n mo dátọ́ níbi ká pè é gidi. Òṣùpá Saheed pẹ̀lú Pasuma o. Bàbá ló jẹ́ Fẹ́mi Mẹ̀sáyà o. Gbogbo alábòsí àìlọ́wọ́ nǹkan mìíràn sọ. Wọ́n máa kẹ́lẹ́ wọ́n àwọn ọmọ ọmọ Paso.
Orin tí mo ní kọ́kọ́ fíìmù oríṣiríṣi fíìmù tẹ́ ti wò kíní kan tó ti wò mo fẹ́ má pààyàn mọ́ stop ẹ̀ látẹ̀lé lọ.
Alájọ Òṣùpá Sáyídì iye dájú gbogbo wa fíìmù wo láti wò rí kọ́lọ́njẹ́ ní ọ̀dà gbogbo ní. Àti wàrẹ́lù pẹ̀lú kòtò ọ̀run. Bàbá yé wa ń dé pẹ̀lú ogún jìnnì. Ṣọmọ búlọ́kì bọ̀tì tó máa ń fọgọ́ lórun kún. Ṣébi tí wá kéré lágbó ilé fújì ni. Àmọye fíìmù ló ti ré lọ ẹ̀yìn tiwa. Èmi ni bí n ti kọ́ mọ̀ lójú ayẹyẹ nígbàdàn tiwa Ìbàdàn máa jẹ́ máa jẹ́ káfí kára wájú lómi lójú ìlọ́jà ìlú òkú máa lù bí kí wọ́n dẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ilé ìfún òkú òkú Èkìtì. Ìyọba Alájọ Òṣùpá Sáyídì ìdádì mi kókò ayẹyẹ nìkan tiwa mi ò fọ gẹ́gẹ́ para. Àdúgbò Aláyídé bàbá mi Barista o Òṣùpá Sáyídì ọmọlé lánìí Àkàndé àbájá lárúurú nìbàdàn ilé labédè ayẹyẹ làwọn àti wa kò sẹ́ni tí ó mọ̀ gbọ́ ọmọ Ìbàdàn.
Nígbà tí mo
Lọ́lọ́dún bá ní wọ́n dọ̀dà orí ìwúyè. Ọmọ lára débi pẹ̀lú ló fi ń kọ́ orí ìwúyè. Lọ́jọ́ káyọ̀ sọ pé ṣùgbọ́n lábẹ́ ìwúyè. Orúkọ tó lábẹ́ ìwé Mr. Fuji. Mr. Fuji. Òṣèlú Rashida tó fi ìyá gbàlà. Òṣèlú dúpẹ́. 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 Òṣèlú oníṣàdé gbogbo oníṣàdé. Oníṣàdé gbogbo ìyá ń bára mi mo ṣe ń jẹrè mọ̀ lẹ́yìn láwọn ọjọ́ lóye. Rashida tó lè yá bára òṣèlú. Pàṣẹ orísun bàjẹ́ òṣèlú Rashida. Òṣùpá ní jẹ́sà yìí.